Fire wey dey from that place.
From that place, abi?
As I come, the fire dey that place. You see where push am come.
Bọ́yọ̀.
I dey push am go that side.
Bọ́yọ̀, ẹ wọ bàbá yìí o. Wọ́n ń ti omi yẹn bọ̀ ni o.
Ó mọ̀ ta nìyẹn.
Ìtàlá wa. Ìtàlá tó wà ẹ̀jẹ̀ wọlé nísìnyí.
I no dey video. No, na this.
Ó jọ̀bọ̀ kọ́tẹ́ ìgbésẹ̀ ìgbésẹ̀. Mo ti pa fóònù kan, mo ti pa kọ́ọ̀tù pọ̀ jù. Kí ló ṣẹlẹ̀ àdúgbò mẹ́ni náà ni èhé? Kí ló fẹ́ gbà? Mo máa ń gbọ́ pé wọ́n máa ń jó lóró ni.
Nǹkan tó ń bọ̀ lẹ́fẹ̀ẹ́ wá ara yẹn yìí, èmi ti sá kúrò mẹ́ ti pẹ́.
Àní mo máa ń gbọ́ pé wọ́n máa ń jó lóró ni.
Èmi ò tẹ̀lé rí gan.
Ọlọ́ this first time.
Tómi yẹn ṣe báyìí sórí ẹ̀ tó kó wọ́n ta yẹn. Ẹ bá rí eré.
Ó ń kó bọ̀, ó ń kó tí ẹ ti súnmọ́ tòṣì o. Mẹ́ṣẹ́ ti jòrò.
Mẹ́ṣẹ́ wà láyé.
Méjì méjì.
Mo burúkú mẹ́jẹ̀ lẹ́yìn báyìí. Ẹ bá rí epo ní tó tó kú mẹ́sìn.
Ṣé kó ṣì wà lẹ̀? Epo,
Ẹ bá rí epo ní tó kú mẹ́sìn.
Epo ṣì wà lẹ̀.
Abi de ko mi amira.
Àmì òun ẹ̀, àmì òun ẹ̀.
Kí ni ẹ
Olúwa ṣàánú. Ẹ máa sáré pa mí.